Ẹ kí á lọ fi ìkànnì sí. Tí gbogbo wa bá fún pọ̀, Àyìndé ní wàá sí ìwé àpò. Ìdí pàtàkì rẹ̀ tí o ṣe yẹ ká ṣe nǹkan lásìkò yìí. Ìwọ tó bá wá bí lóòótọ́ tó nífẹ̀ẹ́ ni tó ń ṣe nǹkan o, ẹ lọ fi kalẹ̀ sí i. Tó bá ní tó ń ṣe tó fi dúró, ẹ lọ fi kalẹ̀ sí i. Wọ́n yí ìpapò yìí, àkókò dákẹ́rẹ́. Tó bá ní tó ṣe tó fi dúró ń bí. Kẹ́lẹ́ maintain social distance tó ń wí. Torí ó bá máa yọ ní òfin ló púpọ̀ lójú àpò. Akíndé ọmọ ló ń ṣe wá, ìlú ń ṣe wá wá bẹ́ẹ̀ lójoojú. Èèyàn kú lójoojúmọ́, apá àgbẹ̀ṣayé, ọmọdé kú, àgbà kú, apá àgbẹ̀ṣayé. Bí gbogbo bàbá wa lẹ́rù, èyí tá ń tẹ́jú ayé lọ́wọ́lọ́wọ́ àkọ́kọ́ làwọn yẹ kó tọ́pọ̀ fún gbogbo wa. Lẹ́ẹ̀kan sí, tó bá ní tó ń ṣe lórí ìdúró, ẹ̀yẹ ní kámẹ́rà, ẹ fọwọ́ sí ayé tó wá sí o. Bẹ́ẹ̀ bá fọwọ́ sí. Ẹ̀yẹ bàbá mi tí ó bá gbọ́, ẹ ṣèdájọ́ fọ́nítọ̀ one time. Ìdí pàtàkì rẹ̀ tíjọba fi ń pariwo pẹ́pẹ́ ó dúró lásìkò yìí. Èèyàn tó bá fẹ́ bínú kó bínú, ara wa ló ń sọ fúnra wa o, ló ń sọ fúnra wa. Tó bá jẹ́ pé nítorí ijó, ijó táwọn sì máa jó, ó pọ̀ lẹ́yìn rẹpẹtẹ. Káwọn bá ìṣàkíní, báwọn bá ní sùúrù, gbogbo jó ló máa jó. Àkọ́kọ́ ṣeré mi ní nígbà 2021 ní Lagos State, ọlọ́pàá làwọn arábà ń bí ọmọ. Torí èyí, ó lè má pẹ́, ṣùgbọ́n á dùn lọ́lá Ẹlẹ́dùmarè lọ́lá Ọlọ́run ọba. Láti bí wákàtí mẹ́rin àbọ̀ nínú traffic láti Ìjẹ̀bú Òde. Mo lè máa padà lálẹ́ yìí, Àyìndé ní wàhálà sí i. Èmi là ń ṣèyàwó Abdulateef Ọmọkọ́ìdé Ayọ̀délé ọmọ Tadékọ̀. Ọmọ Mọ̀jíbù láyé ní Adéwálé. Adékọ̀ ní Ìjẹ̀bú Mùṣín.
Odò lábẹ́sàn. Ọmọ yìí ní ìsàyìnà, àyìnà mi ò lóṣù. Ọlọ́run fẹ́ mi nílùú àkókò. Ọkọ̀ bí bàtú lọ́rùn mi. Ọkọ̀ Fọlárin mọ́ kí ẹ àbíbá. Ọmọ kan ìdí Abdulateef. Àmọ́ Chief Wahidi. Abíọ́dún ọmọ Fọlárin lábẹ́ Olúmọ Ẹ̀gbá. Ọmọ kan ìwé Abdulateef. Àlọ́ owó akẹ́mi Ọlọ́run tóyìn. Àgọ́ òdo lábẹ́ Olúmọ, gbogbo yìí mo kí ẹ kú oríire tọkọ tí ìyàwó. Ẹni lọ́wọ́lọ́wọ́ tí ọ̀nà ọlọ́run ọba o. Ẹ sọ fún ọmọ bọ́lá òbí kò lówó kankan. Bọ́mọdé kékeré bá ṣubú àwọ̀ wájú. Bàbá má ṣubú wá sí ẹ̀yìn ló máa ń wò ó. Àbọ̀ ọlọ́wọ́n balẹ̀ mi fẹ́. Ìláyé Ẹlẹ́dùmarè mo jẹ́ mo ṣe wọn lọ́wọ́ ọba. Ọlámilékan Gàyí. Gẹ́gẹ́ bí pàmìtì tẹ́ ẹ gbà ṣe mọ́ yẹ èrò tó lè wọ bí. Mo kàn ní fíńgà èèyàn mélòó.
350 max, 350 max.
Kí là ń fọ́ láṣẹ Àyìndé Adé? Àfi kápọ́ lára ìran ni. A kì í lámú ní lórí bá fún gbogbo náwó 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 fọwọ́ ra ìran ni o. Irú máa wù ẹ́ kó fọwọ́ ara tèmi dá mi lójú. Bí n bá lọ́wọ́ lọ́wọ́ Àyìndé Adé. Wọ́n fọwọ́ ra ìran mi. Ẹ̀bẹ̀ kan máa wá pẹ́ lọ́wọ́ ọba Àyìndé Adé. Ọba máa bá kàkà rẹ̀ mi gbà sábòrú. Iṣẹ́ la máa fà lára ìran mi o. Òjò ń pọ̀ nílẹ̀ ẹ̀yà ló kó yọ. Wọ́n ṣe bóun wọ́n ṣe bá jẹ́ bàbá láàárọ̀. Irọ́ ni wọ́n pa ọmọ wa ní fowó ṣe. Àyìndé Adé mi your majesty o. Èrè lọ́lọ́jà jẹ́. Èrè lọ́lọ́jà jẹ́ gbogbo wa la máa jèrè o. Èrè lọ́lọ́jà jẹ́ tọkọ-tìyàwó. Èrè lọ́lọ́jà jẹ́ ẹ má jèrè o.
Náà má sọ. Kò tó yẹ kí ó pẹ́ ayé òní rí kí wọ́n máa sọ. Kótó èmi ó pẹ́. Kótó èmi ó pẹ́ fàyè òní rí kí wọ́n máa sọ. Ìgbà yẹn wọ́n lọ láyé ìdẹ́kọ̀ ẹ̀rù o. Wọ́n ní mi ò lè jẹ́ ẹ̀rù yìí. Mo lẹ́yìn tó bá bàrà ronú. Ṣojú bẹ́ẹ̀ ni ó máa bò títí lọ́la o. Ẹyẹ tó bá bàrà wẹ́nu. Ojú bẹ́ẹ̀ ni ó máa bò títí lọ́la o. Kúlù sọ̀rọ̀ rẹ̀. Kúlù sọ̀rọ̀ rẹ̀ o. Aláìlè làyàn ọmọ mi ilé òwò. Mo dúpẹ́ f'Olúwa Wàsíù mi Àyìndé. Ọpẹ́ ló yẹ̀rù ọmọ Gbọ́lá mi Àyìndé o. Gbogbo kíkẹ́ lóbùrò. Àní gbogbo kíkẹ́ lóbùrò. Odò kayẹkayẹ nígbò Àyìndé mi máa bóyá. Èké ẹyẹ, ọ̀dàlẹ̀ ẹyẹ, èké ẹyẹ, ọ̀dàlẹ̀ ẹyẹ, àwọn òdì òjò rọ̀. Ọlọ́pẹ́ kan wù èké ẹyẹ kì í yọ. Ẹni ẹlẹ́ni ni ó máa sìn ó. Ẹni ẹlẹ́ni ni ó máa sìn. Ẹni ẹlẹ́ni ni ó máa sìn ó. Ẹni ẹlẹ́ni ni ó máa sìn. Ọmọ tá a kọ́ nílé tí ó pẹ́ kọ́ ilé. Ẹni ẹlẹ́ni ni ó máa sìn ó. Mo tún dé o. Àyìndé ọ̀la máa jìyà. Àyìndé mo fọ́ mi kọlu wọlé. Mo dé kọ́lá kọ́ má lè lọ́mọ. Mo dé kọ́lá ọ̀ má lè lọ́mọ. Mo ní kọ́ kọ́ rí mọ́ lórí mo bá ti tu ọ̀rọ̀ ọ̀bára mi sí ọ. Ẹkùn kan ọmọ ẹ̀kọ́, Àyìndé ìdíkọ́ ẹ̀kùn ìdíkọ́ ẹ̀mí ìdí òwe òwe pọ̀jù. Sábà bàbá Àyìndé olóhùn yọ. Sábà bàbá àjùbọ̀ Àyìndé olóhùn yọ. Sábà bàbá àjùbọ̀ Àyìndé olóhùn yọ. Èmi là ń ṣe ìfẹ́ àwọn ẹ̀kúnjọ bí. Àlàálà tí fún Ayọ̀délé. Ọmọ ẹgbẹ́ kan mọ́ kí Yẹ̀mí Ìjẹ̀bú Mùṣín. Ọmọ ní Mùṣín ànákọ́rù o. Ọmọ Kẹ́hìndé mọ́ kí Yẹ̀mí Ìjẹ̀bú Mùṣín. Òṣèré àlejò lówó dé. Wíníwíní lójú orogún ọba wọn. Ọkàn bá bí ẹ̀gbìn ló wọlé tọ̀ mí o.
Wà ọba àánú. Ọkọ̀ àbí bá tún mi sùn sí mi. Ọlọ́mi ọmọ Fọlárin ní lábẹ́lú ọmọ òkò káàrin ẹ̀fàlẹ́. Ìyàwó àǹfààkọ́ àbírójó. Lámì wà gbàgbọ́ àbírójó. Ìbejì méjì lọ́dọ̀ ẹ̀ lọ́lá lọ́wọ́ ọba. Àdúrà máa gbà ó. Kí là ń ṣe tàbí bàbá wọ̀nyí? Ìyàwó lẹ́gbẹ̀ẹ́ o. Oní kí là ń ṣe tàbí bàbá wọ̀nyí?
Ìyàwó làgbé o.
Ìyàkẹsọ, ìyàkẹsọ wọ̀.
Ìyàwó làgbé o.
Ìyàkẹsọ, ìyàkẹsọ wọ̀.
Ìyàwó làgbé o.
Mo máa ní kí là ń ṣe o tàbí bàbá wọ̀nyí?
Ìyàwó làgbé o.
Mo ní kí là ń ṣe o tàbí bàbá wọ̀nyí?
Ìyàwó làgbé o.
Ìyàkẹsọ, ìyàkẹsọ wọ̀.
Ìyàwó làgbé o.
Ìyàkẹsọ, ìyàkẹsọ wọ̀.
Ìyàwó làgbé o.
Ọlọ́run ló ẹ nínú. Ìyàwó Ọlọ́run ló ẹ nínú ọkùnrin àbíró, obìnrin àbíró, èjì rẹ̀ ní méjì.
Ọlọ́run dùn ẹni kú.
Àyìndé ijó ijó.
Eré o eré.
Ijó ijó.
Eré o eré.
Ayé ẹ̀mí lẹ́yìn.
Ẹrú ò bá ní ọ.
Ayé ẹ̀mí lẹ́yìn.
Ẹrú ò bá ní ọ.
Ọlọ́run èmi Ọlọ́run èmi Èjì rẹ̀ ni ọkọ
Lọ́wọ́ ẹ̀. Lọ́wọ́ ẹ̀. Méjì o.
Bí mo ṣe pamọ́ méjì èjì rẹ̀ tó jẹbi, ọ̀nà ọdún Fátíù, Fọlásàlámì ònàwó, agbára Ifọ̀, chairman Ifọ̀ local government, Fọlá àdúrà ẹ̀ máa gbà ọmọ Sàlámì mi. Ọkọ mùtí àtúnmí ṣèjì mi. Fọlá ọmọ Sàlámì ló ṣe. Agbára Ifọ̀, ọwọ́ èrò wà ọlọ́lọ́wí. Àdúrà ẹ̀ á máa gbà máa mi. Ògbógbó lọ́wọ́ lọ́wọ́ wà sí máa. Ọkọ mùtí àtúnmí Fọlá Bọ́lá. Fọlá ọmọ Sàlámì ló ṣe. Kó gbẹ́jọ́ ayé títí. Fọlá ọmọ Sàlámì mi. Kó bàbá mi kí His Excellency gọ́ọ̀nà Dàpọ̀ Abíọ́dún. Ìyàwó tèmi olú ayé òní fòjì bá kí dáadáa. His Excellency ní Dàpọ̀ Abíọ́dún. Bó bá ti ṣe ń kí Dàpọ̀, ọmọ Abíọ́dún gómìnà. Nàìmọ̀tù kó bàbá mi kí dáadáa wà á jà lọ ìmọ̀. Dẹ́kùtì gọ́ọ̀nà wa gbọ́. Ọmọ látàrọ̀ ọmọ aládẹ́dẹ́ ọmọ mi ò kò ká kí lọ ìmọ̀. Àní kí là ń ṣe tàbí bọ́lá wọ̀nyí?
Ìyàwó là ń gbé o.
Kí là ń ṣe o tàbí bọ́lá wọ̀nyí?
Ìyàwó là ń gbé o.
Èjì rẹ̀ ilẹ̀ kẹsàn-án ilẹ̀ kẹsàn-án.
Ìyàwó là ń gbé o.
Ọkọ láwùjọ ilẹ̀ kẹsàn-án ilẹ̀ kẹsàn-án.
Ìyàwó là ń gbé
Ọjọ́ ayọ̀ ẹ.
Èní lọ́jọ́ ayọ̀ ẹ́, ọjọ́ ayọ̀ ẹ́, ọjọ́ ayọ̀ ẹ́. Èní lọ́jọ́ ayọ̀ ẹ́, ọjọ́ ayọ̀ ẹ́, ọjọ́ ayọ̀ ẹ́.
Ìyàwó ẹlẹ́sàn-án sùn. Bó bá jí lówùrọ̀ kó tọ́jú lé o. Ìwọ kọ́ bá jẹ́ lásìkò ní kò fọkànjá ò máa mà yóò bínú. Kò má kó máa bọ̀ ọ̀pọ̀ ẹlẹ́nu. Má kó máa bọ̀ ọ̀pọ̀ ẹlẹ́nu. Gbogbo ẹ̀ bí ẹ̀ kò tọ́jú gbogbo wọn. Kò má sẹ́ni tí yóò fi ṣe láyé bí. Kò má sẹ́ni tí kì í jà. Báwọn ọmọ ẹlẹ́nu bá ń ṣe ṣọ̀rẹ́ ara wọn tó. One more time. Ìgbà mìíràn, èyí pẹ̀lẹ́ ẹnu òpè láwọn, wọ́n sì máa ń bára jà. Wọn ò ní sọ fẹ́ nìkan láyé ń bí. Wọ́n sì tún parí ẹ̀ wọ́n máa gbélé ayé. Ọlọ́run kó máa fojú ọkọ mọ́ra lójoojúmọ́. Oúnjẹ balẹ̀ ilé bá ń jẹ, òun ló yẹ kíyàwó máa ṣe fún. Obìnrin tó bá ń lé ọkọ gẹ́gẹ́ bó ṣe wí, àwọn àgbà ló máa ń sọ èmi kan. Àwọn àgbà yóò bá wọn lákọ̀ sí ilẹ̀ rẹpẹtẹ. Tó jẹ́ pé ní tó bá fara mọ́, ẹni bá gbà kọ sílẹ̀ yìí, ìgbé àlàáfíà ni ó máa gbé. Wọ́n lóbìnrin tó lé ọkọ dájúdájú. Wọ́n nílé ọkọ kẹ́rí ẹ̀kọ́ máa ní. Ìdí pàtàkì rẹ̀, àwọn ọmọ wa obìnrin, ó yẹ kó dúró kó gbẹ̀kọ́ láti ilé o. Ìwọ̀n bá ṣe ní ilé ìta láti máa gbọ́. Ọmọ tá a bá kọ́ nílé, ìta ṣálá ó ti mọ̀. Má gbọ́ bàbá òkú ẹlẹ́rù, má gbọ́ bàbá òkú ẹlẹ́rù. Ìyàwó tó fẹ́ bímọ alálùbárí ìta, ẹgbẹ́ kó ṣe jẹ́jẹ́. Kókó ń tọ́kọ máa ń sọ ẹgbẹ́ kó ṣe rú. Ẹrú tóbìnrin ṣe ní ilé ọkọ ìyá kan. Àwọn ìyá tó bá wà arábá ń bí. Wọ́n ti ṣerú ẹ̀ lóríṣiríṣi lọ́ṣẹ̀ rí lẹ́gbẹ́. Lọ́ṣẹ̀ bí wọn lálùbárí ká o. Lẹ́ẹ̀kan sí, ìwọ̀n bá bá ń jẹ lásìkò ní kò kọ́kọ́ ìyá ò máa máa jọ bínú. Ó wáyà òjá ṣe fàájì fún. Bákan bá ṣàyà kọ́kọ́ wáyé. Báyẹ̀ bá ṣọkọ̀ káyà ọ̀rọ̀. Èjìrẹ́ ọ̀rọ̀ tó bá ṣe fọ́ọ̀kọ pẹ̀lú aya. Ẹ jọ̀wọ́ ẹ má sọ bẹ́ẹ̀ nìkan ẹ pera yín. Ìwọ ọmọ ohun tọ́kọ ẹ fẹ́ràn jù, ìwọ tó fẹ́ràn jù, òun ni kò fún. Ìwọ náà mọ ìyàwó ẹ fẹ́ràn jù, ìwọ tó bá fẹ́ jù, òun ni kò rà fún. Bí pálọ̀ ń tó dà mara fàyà mi. Bí pálọ̀ ń tó dà mara fàyà mi.
Ìyàwó tó ń tọ́jú mi nínú ilé. Tó ń ṣe ohun tí mo fẹ́ fún mi, ó pàpà sí mi lẹ́nu. Bọ́tútù bá mú mi, òun ni màá fọwọ́ kọ́. Bí tẹ́ńsọ̀n bá wà lára mi, bó bá fọwọ́ sí mi lẹ́yìn, gbogbo orí ló máa ń pé. Bí bá lóhùn tó dà padà wáyà mi. Oúnjẹ tí mo bá ń jẹ ara bá bí. Ìyàwó mi bá ń fún mi lóòrèkóòrè. Ìhun tó bá fẹ́ òun ni máa ṣe fún. Ọkọ̀ àdùnfẹ́ máa ti ọpẹ́ mi. Olúwayé òní fún ara bá mi. Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù.
Ẹ tọ́jú lé yìí.
Ẹ̀yin ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù.
Ẹ tọ́jú lé yìí.
Ẹ̀yin ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù.
Ẹ tọ́jú lé yìí.
Àbíbá ikú mọ́rí abá.
Èèyàn mọ̀rí abá.
Ọlọ́run bí ikú mọ́rí abá o.
Mọ̀rí abá. Èèyàn mọ̀rí abá.
Bí ikú mọ́rí abá o.
Èèyàn mọ̀rí abá.
Láwìí bó bá lọ bí wọ́n bá bọ̀ kó tẹrí bá
Fọ́kọ.
Bó bá lọ bí wọ́n bá bọ̀
Kò tẹríba fọ́kọ.
Ó ṣọ́ọ̀jù obìnrin tó bá tẹríba fún ọkọ ẹ̀ ọmọ alálùbáríkà ni ó máa bí
Ìjọ.
Obìnrin tó bá tẹríba fún ọkọ ẹ̀ àwọn ọmọ alálùbáríkà
Ni ó máa bí ìjọ.
Ó kú oríire.
Tìyàwó ẹ o.
Ó kú oríire.
Tìyàwó ẹ o.
Congratulations ẹ̀.
Fún tìyàwó ẹ o.
Láwùí ó kú oríire.
Tìyàwó ẹ o.
Àbí bàtù congratulations ẹ̀.
Fún tìyàwó ẹ o.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ Fọlárìn ló ń jẹ́ ó ti wá daya ní ẹ̀kọ́ báyìí ó kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Congratulations ẹ̀.
Fún tìyàwó ẹ o.
Láti Ìjẹ̀bú Mùṣín Ẹ̀gbá láti fẹ́ wá o. Ẹ̀gbá láti lọ fẹ́ wá o.
Àbíbátú.
Ó ti daya ní ẹ̀kọ́ o.
Àbíbátú.
Nílùú Mùṣín ànákòrú.
Àbíbátú.
Ó daya ní ẹ̀kọ́.
Àbíbátú.
Inú Ògùn State ló ṣì wà.
Àbíbátú.
Kò kọjá àbáńdì òkú.
Àbíbátú.
Ó kú oríire.
Ire tìyàwó ẹ o.
Ó kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Ó máa kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Èjì rẹ̀ ẹni sanwó kọ́kọ́rọ́
Ló ń láya nílé. Èèyàn tí ò sọ ọ́, àmàdá nìkan sùn àdásùn bàbá àdáni òtútù afẹ́ṣá ẹ̀ pa.
Ẹni sanwó kọ́kọ́rọ́
Ló ń láya nílé. Èèyàn tí ò sọ ọ́, àmàdá nìkan sùn àdásùn bàbá àdáni òtútù afẹ́ṣá ẹ̀ pa.
Ọmọ Kẹ́hìndé ti sanwó ìbásọ̀rọ̀.
Fáwọn ẹbí ìyàwó kárẹ̀ wà kó lè wá o.
Ó ti sanwó ìbásọ̀rọ̀.
Fáwọn ẹbí ìyàwó kárẹ̀ wà kó lè wá o.
Social distance, social distance, ẹ maintain ẹ̀. Ó ti sanwó ìbásọ̀rọ̀.
Fáwọn ẹbí ìyàwó kárẹ̀ wà kó lè wá o.
Ìyàwó tí kò wálé.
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 Ó ti sanwó ìbá sọ̀rọ̀.
Fáwọn ìyàwó kárẹ̀ wà kó lè wá o.
Kọ́hìndé, ìhun tá a bá fi fún yàn.
Tiẹ̀ ní tiẹ̀ ní.
Tá a bá fi fún yàn.
Tiẹ̀ ní tiẹ̀ ní.
Ṣé ìbá maintain social distance máa dúró? Mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́. Ìhun tá a bá fi fún yàn sẹ́.
Tiẹ̀ ní tiẹ̀ ní.
Tá a bá fi fún yàn.
Tiẹ̀ ní tiẹ̀ ní.
Kọ́hìndé, ìwọ ló sanwó kọ́kọ́rọ́.
Tiẹ̀ ní tiẹ̀ ní.
Àtọwọ́ ìbá sọ̀rọ̀.
Tiẹ̀ ní tiẹ̀ ní.
Ẹ̀jẹ̀ bímọ aláyọ̀.
Tiẹ̀ ní tiẹ̀ ní.
Àwọn ọmọ alálùbáríkà.
Tiẹ̀ ní tiẹ̀ ní.
Ó ṣe mo dúpẹ́ Victoria. Abọ́láńlé. Aya Prince Taiwo. Taiwo Olúọmọ. Right Honourable Speaker, Ogun State House of Assembly. Taiwo Olúọmọ. Ọlọ́mọdé Dàmọ́lá. Ẹkú àdúró tì tọkọ tì ìyàwó. Victoria bẹ̀mí aya Taiwo Taiwo Olúọmọ. Speaker kẹ́ ẹ bá mi kí. Right Honourable Speaker, Ogun State House of Assembly. Àwọn àpapọ̀ ìjọba Ògùn. Kò ní bàjẹ́ lọ́la Ọlọ́run àmì ọ́. Victoria baby. Abalanle ìyàwó speaker. Ìwọ náà wà dáná rú èyí fọmọ. Wà ṣe rú ẹ fọmọ tiẹ̀. Aya speaker ni, aya speaker ni. Bọ́láńlé ọ̀kárẹ̀.
Aya speaker ni.
Aya Táíwò. Èjìlá òyìnlá.
Aya speaker ni.
Ogun State House of Assembly.
Aya speaker ni.
Bọ́láńlé mọ̀ kí ẹ.
Aya speaker ni.
Sàlùsí láàdé
Orí ọ̀kìn.
Àlùjọ lè fújì adé orí
Orí ọ̀kìn.
Àlùjọ lè fújì
Adé orí ọ̀kìn.
Bọ́láńlé látara tiẹ̀, mo kí speaker látara speaker, mo kí deputy speaker, mo kí gbogbo house member pátápátá. Ogun State onídàrú. Ìjọba wo ní bàjẹ́ lọ́lá ọ̀hún ọba òkú gidi. Dàpọ̀ Abíọ́dún ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà náírà. Ìwọ tó bá mọ̀ láti jẹ ẹ̀wú òde o, kọjá lọ sí ẹ̀pẹ́ ilé. O lè gbàgbé dé Victoria Island, ọ̀nà tó dájú pẹ́pẹ́pẹ́pẹ́. Olúwayé fújì ọba ní fọwọ́ ṣe, ẹni bá ṣe ẹjẹ́ káàkiri wọ́n mọ̀ Dàpọ̀ Abíọ́dún. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ìjọba lé wa lórí o, a ò béèrè ohun tó pọ̀ ju wá sí mi. Gbogbo kékèké bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti ń ṣe fún wa, tá a bá ti ń rárá tó ń dán. Ẹ máa jẹ ayé ọmọ ilé, máa ṣe ìjọba lọ. Ẹ sapásapá kẹta jẹ́sí pọ̀, ẹ̀dá jẹ́sí ìta o, ẹ̀jẹ̀ àrówó náà. Bá a bá ti róúnjẹ ẹ̀jẹ̀, táwọn ọmọ wa ti ń lọ́léèwé, òkú lọ́sibítù. Ẹ̀yin ẹ máa ṣe ìjọba lọ. Àdúrà máa gbà àmì náà. His Excellency mi Dàpọ̀ Abíọ́dún. Èèyàn tó bá bínú sí ẹ, Ọlọ́run ló bínú sí. Mo ti kọrin náà ní ìgbà kan. Ẹni bá ń bínú sí mi, ẹ sọ fún rò ó dáadáa kó o tó bínú sí mi o, torí èmi ọmọ Ọlọ́run lèmi. Ẹni bá ń yọ́nú sí mi, wàá jòrè Ọlọ́run, wàá jẹ̀fọ́ Ọlọ́run, torí ọmọ Ọlọ́run lèmi. Ẹni bá ń bínú sí mi, ẹ sọ fún kó rò ó dáadáa, tó bá ní stomach ẹ̀, rò ó dáadáa. Bíbí náà lọ́n pàdé, ìwọ ló fọwọ́ wá. Jọ dùnú sí mi, kó lè rí dùnú Ọlọ́run. Ìdùnnú Ọlọ́run ọba,
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ó máa rí.
òun lẹ́ Àánú mo rí gbà.
Adé orí ọ̀kìn.
Àánú mo rí gbà.
Adé orí ọ̀kìn.
Iṣẹ́ lèmi ń jáyé orí mi.
Adé orí ọ̀kìn.
That's right. Iṣẹ́ lèmi ń jáyé orí mi o.
Adé orí ọ̀kìn.
Iṣẹ́ lèmi ń jáyé orí mi.
Adé orí ọ̀kìn.
Ẹ bá rí mi lójoojúmọ́, iṣẹ́ ni inú mi ń dùn.
Adé orí ọ̀kìn.
Bẹ́ẹ̀ mi láàárọ̀, ẹ̀rín ni màmá rí, iṣẹ́ ni inú mi ń dùn.
Adé orí ọ̀kìn.
Ẹ bá rí mi lọ́sàn-án, ẹ̀rín ni máa rí, màmá mújó tó mùkúmùkẹ́, iṣẹ́ ni inú mi ń dùn.
Adé orí ọ̀kìn.
Bó bá dàṣálẹ́, bẹ́ẹ̀ bá rí mi, ijó ọpẹ́ ni màá ń jó, iṣẹ́ ni inú mi ń dùn.
Adé orí ọ̀kìn.
Ọlọ́run gbogbo fọlẹ̀.
Adé orí ọ̀kìn.
Ọmọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Ọmọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Ìró ẹ̀yẹ.
Kìnìún Júdà.
Adé orí ọ̀kìn.
Ìran ẹ̀yà kìnìún Júdà.
Adé orí ọ̀kìn.
Ẹni orí bá ń fọ́, orí bá ń fọ́ nítorí mi o.
Adé orí ọ̀kìn.
Ẹ sọ fún bí òbá ló tó pìwàdà. Orí ẹrẹ́ ló máa kú sí. Iṣẹ́ mi ní jáyé orí mi o.
Adé orí ọ̀kìn.
Gbogbo ìdílé Jésè.
Adé orí ọ̀kìn.
Ìdùnnú Jésè.
Adé orí ọ̀kìn.
Ìdùnnú Jésè.
Adé orí ọ̀kìn.
Òkú oríire.
Ìyàwó ẹ̀ o.
Òkú oríire.
Oríire tìyàwó ẹ̀ o.
Òkú oríire.
Tìyàwó ẹ̀ o.
Ó máa kú oríire.
Tìyàwó ẹ̀ o.
Congratulations.
Fún tìyàwó ẹ̀ o.
Congratulations.
Fún tìyàwó ẹ̀ o.
Bọ́láńlé ní kí ẹ. Àyà spíkà. Ọba ní kí ẹ o.
Àyà síta.
Ọba ní kí ẹ.
Àyà síta.
Mùtíátù má ní kí ẹ.
Àyà síta.
Ó ní kí ẹ o.
Àyà síta.
Àyà tagbára fọ. Òun náà ní kí ẹ o.
Àyà síta.
Àyà bára fọ. Òun náà ní kí bá òun kí ẹ.
Àyà síta.
Àyà Fátíù Fọlá ọmọ Sálámì mi.
Àyà síta.
Agbára fọ.
Àyà síta.
Èèyàn Táíwò Ìjìrẹ́ olú ọmọ ìspíkà. Èèyàn tó lú ọmọ.
Ìspíkà.
Èèyàn tó lú ọmọ.
Ìspíkà.
Ẹ̀yin ti fọ̀ ojú yín dà o.
Àyìndé mi o.
Ẹ̀yin ti fọ̀ ẹ̀jẹ̀ rọwọ́ yín o.
Àyìndé mi o.
Ẹ bá mi kí gbogbo lé o.
Àyìndé mi o.
Ẹ bá kí gbogbo lé.
Àyìndé mi o.
Ẹ káàbọ̀ síbí o. Kéwàá
Ní ọtí mi.
Ẹ káàbọ̀ síbí.
Kéwàá ní ọtí mi.
Ẹ káàbọ̀ síbí.
Kéwàá ní ọtí mi.
Sọ̀dùkí ijó.
Àyìndé mi o.
Èjì rẹ̀ Ìyàwó láwa ṣe.
Èjì rẹ̀ mi o.
Ọba Adékọ̀ òun ló ṣe ìyàwó táwa ṣe.
Èjì rẹ̀ mi o.
Òun ló ṣe ìyàwó táwa ṣe.
Èjì rẹ̀ mi o.
Ọkọ láwùn mi bébí o. Congratulations. Ó kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Láwùn ó kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Èjì rẹ̀ ó kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Congratulations.
Fún tìyàwó ẹ o.
Ọkùnrin àbíró.
Lẹ́yìn ìyàwó ẹ o.
Obìnrin àbíró.
Lẹ́yìn ìyàwó ẹ o.
Ìbejì méjì ya mi.
Lẹ́yìn ìyàwó ẹ o.
Ìbejì méjì ya mi.
Lẹ́yìn ìyàwó ẹ o.
Ha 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 ha.
Lẹ́yìn ìyàwó ẹ o.
Congratulations.
Fún ìyàwó ẹ o.
Sọlùkì yóò kéwàá ní.
Ní ọtí mi.
Ìjọ náà rèé o.
Àyìndé mi o. Ìjọ Àyìndé mi o. Ẹ̀rọ yẹ Àyìndé mi o. Ọba orí Àyìndé mi o. Ayédèrò yẹ Àyìndé mi o. Ọba ẹni Àyìndé mi o.
Ìjọ náà rèé o.
Ìgbà Àyìndé mi o.
Ókè ẹ sọ fáyọ̀ ṣé kí ní yẹn fún mi.
Àyìndé mi o. Wà á ní. Kàmọ́.
Torí COVID làwọn ṣe sáfárà.
Àyìndé mi o.
Wọ́n fẹ́ o.
Bọ́kọ́. Bọ́fẹ́ o. Bọ́kọ́. Bọ́fẹ́ o. Bọ́kọ́. Bọ́fẹ́ o. Bọ́kọ́.
Ó lè má lòwe àríyá o, yálùlù fún mi lọ. Olúwa yẹ fújì o, ló fún mi. Àjọ, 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 àjọ. The music you dey play, e dey sweet me, e dey sweet me, e dey sweet me. Lásìkò yìí, bẹ́ẹ̀ bá ti lè ṣàríyá tó, bẹ́ẹ̀ ti ṣe lè jó. Ẹ má gbàgbé, COVID mẹ́ta o, social distance. Màjò, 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 màjò. Màjò tàná kúrò lára o, ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò ṣeun. Màjò tàná kúrò lára o, ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò ṣeun. Ijó, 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 Ọjọ́ tàná kúrò lára o,
Ijó, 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 ijó. Ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò ṣeun.
Mélòó mọ́ lè ra o. Tọ́lá ń yọ òun lẹ́nu ẹ̀jẹ̀ pọ̀ mi. Ọjọ́ tàná kúrò lára o,
Ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò ṣeun.
Ẹ̀wẹ̀rò ọjà olówó.
Jalolo jalolo,
Èrò ọjà ọlọ́mọ.
jalolo jalolo, jalolo jalolo.
Ilẹ̀ ti sọjà yìí sí. Ọjọ́ tàná kúrò lára o,
Ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò, ṣòkòlòkò máa ń gbò ṣeun.
Àìdè wá sí ìwò wáyà o. Ìjọba wà lẹ́sẹ̀ ọ̀ kí wọ́n náà mú jọjọ. Èmi la ṣe ìyàwó, òṣèré ọmọ méjì, ó pẹ̀lú láwùn mi o. Ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa. Bó tilẹ̀ wù ká ṣe fàájì, ẹ má gbàgbé social distance. Ẹni ọ̀rọ̀ mi bá ta létí ọmọgbọ́lá ọ̀hún ayé. Ara ẹ̀ kò tọ́ ọ̀rọ̀ mi. Ó bá ta ẹ létí. Kò sí kàn mí bẹ́ẹ̀ máa ń lé. Ẹ bá jayé títí. Ẹ má gbàgbé social distance.
Dúpẹ́ lọ́wọ́ family àtẹ̀bí pẹ̀lú ọ̀rẹ́ o. Idris Master, Havana Wálé Babs, Sẹ́nẹ́tọ̀ Ṣọlá Táíwò Adéẹ̀kọ́. Expensive Akeem Tosi Akeem Ojú pẹ̀lú Razak Olúmídé Àtiṣekiri Lumi Káyọ̀dé Bàbá mi fọ́bẹ̀. Ó ní bá dúpẹ́ ẹ̀kú àdúró tì í wú. Ìyàwó ní kí bá ń dúpẹ́. Àjọkẹ́ àkọ́rọ̀ wọn jọ. Bọ́lájí Àdìgún pẹ̀lú mi Ògúndélé. Fúnkẹ́ Ọlákàn mi o. Pẹ̀lú Dámi Ṣídú mi. Nàfísàtù Ṣídú mi. Ìdáyà Fọlárí mi. Àti Làṣìṣì Rúkàyà. Ó ní kí n bá òun dúpẹ́. Ó ní rí akárí fẹ́ni tí ó ti ṣe. Ọkọ̀ aláyọ̀, ọkọ̀ alálùbáríkà, ilé ìfàyàbalẹ̀, oníkálukú gbogbo wọn. Má sùn mọ́ mi. Àfọ́nà, àwọn Idris Master, Wálé Babs, gbogbo yín ẹ̀kú àgbótì, ọmọ méjì yéjì rẹ̀. Èjì rẹ̀ ọmọdé ẹ̀kọ́. Wálé Idris Master, Àfànà wálé wálé. Tó o bá ti lè fìwé bá mi sọ̀rọ̀, o gbọ́dọ̀ kó gba láti kú tọ́nu. Báwa kó bá mi ní Nàìjíríà ń bí. Àwọn èèyàn gidi ní Benin Republic Ayíndé. Wọ́n lè ń ṣàwọ́rú wa, ṣùgbọ́n lẹ́yìn mi ò tọ́ sí ẹ. Àfi lọ́ra ìtọ́jú jìrẹ́ láwà.
I feel alright on the Jirela. I feel alright on the Jirela. I feel alright on the Jirela.
Wálé Àfànà.
I feel alright on the
Idris Master.
I feel alright on the Jirela. I feel alright on the Jirela. I feel Jirela.
Mustapha. Mustapha.
Alright on the Jirela. I feel alright on the Jirela. I feel alright on the Jirela. I feel alright on the Jirela.
Ẹ má jẹ́ ká jayé gbàgbé social distance.
I feel
Ọlámilékan kẹ̀lí. Iṣẹ́ kí ló mọ̀? Idris Master. Aṣíwájú náà pè ní Master. Ní South Africa. Hey, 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 hey. Aṣíwájú náà pè ní Master. Ọ̀gá ní Master. Ìdírísù. Àwọn ti South Africa. Idris. Wálé máa bá tọ́jú Idris. Idris Master. Àwọn òyìnbó. Ọ̀túnba. Ọkọ̀ Mọ̀lẹ́kìs. Bàbá náà Bílà. Bàbá Umar. Ẹ̀gbọ́n Mustapha. Ọmọ tí Ṣọlá bá débi. Àwọn Wálé Babs. Wálé Àfànà.
Ọjọ́ bí ọlọ́sà ọmọ àdìrẹ́gbẹ́.
Mo bá mi mú jọjọ, mo bá mi mi lẹ́nu. Mo bá mi mú jọjọ, mo bá mi mi lẹ́nu. Èmi ti yẹ ìwọ tèmi, kò jẹ́ ká sọ̀ fáàjọ́ àríran o.
Kò bá mi mú jọjọ, kò bá mi mi lẹ́gbẹ́. Kò bá mi mú jọjọ, kò bá mi mi lẹ́gbẹ́. Èmi ti yẹ ìwọ tèmi, kò jẹ́ ká sọ ọjọ́ káríran wò.
Ṣé wàá mọ́ bọ́ láwọn?
Ṣùgbọ́n àwọn bọ́lá hàn.
Àfànà, ọ̀rẹ́ kí ló ṣe fún wa o?
Ìyanu, ìyanu.
Oró ṣe fẹ́ mi o.
Ọba ìyanu, ìyanu.
Ìgbó ṣe fẹ́ mi o.
Ọba ìyanu, ìyanu.
Oore tó ṣe fún mi o.
Ọba ìyanu.
Olúwa yóò fojú.
Ọ̀gá wa o.
Mo kí ẹ wálé àǹfààní. Èèyàn tí Dírísù mástà. Àǹfààní wálewálé. Wálé àǹfààní. Ìdírísù mástà kọ́mákí. Gbogbo ilé kú àdúrótì. Ọmọ méjì ìfẹ́ ẹ̀dọ́jọ́ bí mi. Ọkọ̀ bèbí láwùí. Èèyàn Mustapha ọ̀mọ̀ṣọ́lábàdé. Wálé àfárá. Gbogbo wọn jọ ń gbọ́ mi ìwọ òpara wọn jẹ. Ní South Africa àwọn ẹni tó owó ṣòwò ẹsẹ̀ máa parí wọn sílẹ̀.
Ọmọ ní ṣe kiri. Òyìnbó tó ta mọ́tò ọkọ̀ ní bọ́lá. Olùyìnbó mi ò ní ṣe kiri. Wálé àfánà, bó o bá jayé títí. Bàbá mi kọ́ mọ́ mi. Wàlí mú sí bá àfánà òdo mi. Mú sí bàbá mi ọ̀rọ̀ ṣọlágbádé. Mú sí bàbá.
Sí bàbá.
Mustapha olúwarẹ̀ mà ló kí o.
Sí bàbá.
Ọmọ tèmi Àyìndé kò fọ́ṣì àdé
Orí ọ̀kìn.
Wáyé tọ́jú mástà mi.
Mástà mi.
Ìdírísù mástà mi.
Mástà mi.
Mástà Àjíṣekiri ló ní kí ẹ o.
Mástà mi.
Àjíṣekiri mọ́ wá, òun ló ní kí ẹ o.
Mástà mi.
Wálé àfánà ó ní kí ẹ o.
Mástà mi.
Olúmídé Àjíṣekiri ọkọ̀ Bímbọ́lá Àwòkọ́lá African Cave òun ló ní kí ẹ o.
Mástà mi.
Àyìnwó wọ̀nyí. Ayọ̀kúnlé. Láti sẹ́yìn yóò lẹ́bẹ̀ẹ́ ní tó fi dáná àwọn èèmọ̀ kí wọ̀nyọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ àti bàbá mi. Ìpàkọ́ wà sí ìlú tó fi dé Ṣakí. Gbogbo Ìbàràpá pátápátá olú ẹyẹ fújì kọjá lọ sí làlá àtẹ̀kọ́ kí yín. Ó ti kí gbogbo Ìbàràpá pápápọ̀. Olú ayé fújì ìjọba ní fọwọ́ ṣe kọjá lọ lẹ́gbọ̀nà tó fi wọ kéyọ̀. Tó fi kọjá délé o, gbogbo yín mọ́ kí. Màá wà dá padà sọ́dọ̀ Láìwọlá mi àtọ̀dá ẹgbẹ́. Ikú bàbá èèyàn Láìwọlá àtọ̀dá Aláàfin tèmi. Àyìnlẹ̀ ti gbórí ẹ̀gbẹ́ o. Olúmídé ọmọ ajíṣe kiri, ọkọ̀ mi ń gbọ́lá, Àwòkọ́lá African Cafe. Gbogbo yìí ẹ kú àdúró tí o. Wọ́n recognize presence Honourable Isiaka. Isiaka Ibrahim Ayọ̀kúnlé, member, Federal House of Representatives, Chairman on Ecological Fund. Ọkọ̀ Tayọ́dẹ́jì mi, Baba Almutu Sharia, Baba Bíọ́lá mi, Baba Latifa. Isiaka mi Ayọ̀kúnlé, gbogbo yín ẹ kú àdúró tí ẹ ṣeun. Ọlọ́ṣojú mi bá ayọ̀. Ìlú àti rọgbà. Ẹ fúnra yín fásẹ́. Ẹ fúnra láàyè fúnra yín fásẹ́. Àyìnbí kà wí ìlú mo kí yín. Happy belated birthday mo kí ẹ kí ẹ o. Àyìnbí mi Kábírù mi.
Ọmọ tí sàkọlá ọgọ́jì òkó mi fò ṣì kan o. Àbúrò sẹ̀mí àbá sí Àbíkẹ́ ẹ̀dẹ́. Àbíkẹ́ ẹ̀dẹ́ mi bá sí ra. Ọ̀rọ̀ Àyìndé o, èmi ò jẹ́ fọ̀rọ̀ Àyìndé ṣàwádà.
Ọ̀rọ̀ Àyìndé o.
Honorable Isiaka mo kí ẹ kí ẹ. Ibrahim ọkọ tàyà méjì mo kí ẹ kí ẹ ò sí àkàbí ó ṣe. Èyí kan tó dàpọ̀. Kó bá mi tọ́jú His Excellency kó bá bá mi kí Ìdàpọ̀ Abíọ́dún. Ifọ̀ Ewékòró Federal Constituency member House of Representatives. Amẹ́ríkà. Bàbá Dùrọ̀sákì ní ìlú Amẹ́ríkà. Bàbá Lẹ́yẹ ní London. Bàbá tàbí Mọ́ṣá ní àwùjọ. Bàbá Kúnlá àti Fátúmí. Èèyàn tó lù ìtọ́ orí òkì yìí. Èèyàn kábíyèsí. Adékìrí ikùn kó má bá mi kí. Ìwòkú Fálùwádé Ifákáyọ̀dé mi ọba ń kọ́. Èèyàn spíkà mi gbàjà mi. Gbàjà bí Abìlà kó má bá mi kí. Right Honourable. Àwọn tẹ̀mí Àyìndé wá sí ìwò mi ọba níwọ̀ owó ṣe. Fẹ́mi gbàjà bí Abìlà kó má bá mi kí. Fẹ́mi tó jọ Fẹ́mi gbàjà mi. Isiaka mi, Isiaka mi. Ọmọ ìyá olókì Isiaka mi. Ọmọ ìyá olókì Isiaka mi. Ọmọ ìyá olóbì
Isiaka mi.
Níwà sinmi ọmọ ìyá olóbì
Isiaka mi.
Ó tọ́jú ilé,
Ó tọ́jú ilé.
Bàbá ìmáàmù. Ó tọ́jú ilé,
Ó tọ́jú ilé.
Ọ̀nà rẹ̀ mú Isiaka. Gbogbo yẹn ló ní kí ẹ ó tọ́jú
Ilé.
Ifọ̀ Ewékòró Federal Constituency
Ó tọ́jú ilé.
Eléyìí yẹ ni àbí ó yẹ ni.
Ó yẹ ni àbí ó yẹ ni.
Isiaka eléyìí yẹ ni àbí ó yẹ ni.
Ó yẹ ni àbí ó yẹ ni.
Ibrahim ó yẹ ni àbí ó yẹ ni.
Ó yẹ ni àbí ó yẹ ni.
Ayọ̀kúnlé ó yẹ ni àbí ó yẹ ni.
Ó yẹ ni àbí ó yẹ ni.
Ọmọ yìí olóbì ní wá sí mi.
Iṣẹ́ ká ò yẹ ní tàbí ó yẹ ní.
Ó yẹ ní tàbí ó yẹ ní.
Àwọn olùtorí o, àwọn bákáyọ̀dé Fálùwádé. Olúgbògún ó yẹ ní tàbí ó yẹ ní.
Ó yẹ ní tàbí ó yẹ ní.
Gbogbo ọmọrẹ́bù tá a bá ránṣẹ́ tó bá bojú wẹ̀yìn, Àyìndé wá sí ìwò yẹ káàkiri. Àṣesílẹ̀ sáàlà bọ̀ wá bá. Bó o bá tọ́jú ilé, ó ṣíwájú. Àṣesílẹ̀ sáàlà bọ̀ wá bá. Ìsì àkà mi.
Ìsíákà mi.
Ayọ̀kúnlé. Ìsì àkà mi.
Ìsíákà mi.
Bàbá mi mọ̀ ṣàdíyà.
Ìsíákà mi.
Àwọn ọmọ tí wọ́n náà wọ́n dàgbà wọ́n sórí ire ọ̀mí. Ìsì àkà mi.
Ìsíákà mi.
Ọ̀nàrẹ́bù láàbù.
Ọ̀nàrẹ́bù l'Àbújá.
Ọ̀nàrẹ́bù láàbù.
Ọ̀nàrẹ́bù l'Àbújá.
Ọmọ ìyá olóbì.
Ọ̀nàrẹ́bù l'Àbújá.
Ọmọ yẹn lóbìnrin wà sí mi. Isiaka àánú lórí pa.
Ọ̀nàrẹ́bù l'Àbújá.
Àánú ni. Àánú ni. Àánú ni. Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú ni.
Àánú lórí pa ọ̀nà.
Ọ̀nàrẹ́bù l'Àbújá.
Ọmọ yẹn lóbì. Lẹ́ẹ̀kan sí àánú ni.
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 Àánú lórí pa ọ̀nà.
Ọ̀nàrẹ́bù l'Àbújá.
Ayọ̀kúnlé àánú lórí pa ọ̀nà.
Ọ̀nàrẹ́bù l'Àbújá.
Bóyá lókèrè sẹ́ ẹ pariwo Bóyá lókèrè sẹ́.
Ìbò. Ẹ pariwo ìbò. Ẹ pariwo ìbò. Ẹ pariwo ìbò.
Ayọ̀kúnlé.
Ẹ pariwo ìbò.
Àwọn Dàpọ̀ Abíọ́dún.
Ẹ pariwo ìbò. Ẹ pariwo ìbò.
Bí gbogbo yín bá yàyẹ́ títí ẹ má gbàgbé ìjà bàbá.
Pariwo ìbò.
Àkànbí aṣíwájú ọmọ lọ́dọ̀ ọ̀dẹ́ o. Father before father.
Ẹ pariwo ìbò. Ẹ pariwo ìbò. Pariwo ìbò. Ẹ pariwo ìbò. Ẹ pariwo ìbò.
Ọkọ̀ alájà Òyìnbátù. Ọlọ́bàbà ní ọlá l'Amẹ́ríkà. Bàbá Abdulrazak l'Amẹ́ríkà. Bàbá ẹlẹ́yẹ ní London. Bàbá Alimọ́sá bí àbò kíẹ̀kíẹ̀. Bàbá Queen Latifah. Èèyàn tolú ìtorí o. Ọ̀kà má bàtà yìí kò bàbá mi kí dáadáa. Èèyàn kábíyèsí. Ìfọ̀káyọ̀dé. Ìfọ̀lùwàdé. Ọkọ̀ ànífà. Àwọn tèmi àyíndé ní wàásù arábá bí. Àwọn kankan Dàpọ̀ Abíọ́dún. Ìsí àkàmọ́ kí ẹ Àyọkúnlé. Àyọkúnlé ìsí àkà.